Ìbà Jésù, ìbà. Ìbà rẹ, Jésù, ìbà rẹ. Mo wá polówó, mo polówó, mo yá yìí. Mo wá polówó fún Senator Yayi. Òun ló tọ́ sí. Òun ló yẹ wá lẹ́nu. Òun ló tọ́ sí. Yayi, ó yẹ wá lẹ́nu. Mi ò rí rẹ̀ rí. Ọmọ ní Yayi. Mi ò rí rẹ̀ rí. Ọmọ ní Yayi. Ọmọ ológo. Senator Yayi. Ọmọ ní Yayi. Gómìnà lọ́la. Ọmọ ní Yayi. Yayi. Gómìnà lọ́la. Ọmọ ní Yayi. Gómìnà lọ́la ni. L'Ogun State. Yayi. Òun la fẹ́. L'Ogun State. Yayi. Òun la fẹ́. Ó yàtọ̀ sí wọn. Yayi. Ó yàtọ̀ sí wọn. Ó yàtọ̀ sí wọn. Yayi. Òun la fẹ́. L'Ogun State. 2027. 2027. Yayi. Òun la fẹ́. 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 Yayi. Ló dángájíá. Ló dángájíá. Yayi. Ló dángájíá. Ló dángájíá. Yayi. Ló dángájíá.
Ọmọdé ni, ó lẹ́mìí àti ṣiṣẹ́. Ọmọdé ni, yáyí, ó lẹ́mìí àti ṣiṣẹ́. Ọmọdé ni, yáyí, ó lẹ́mìí àti ṣiṣẹ́. Ọmọdé ni, yáyí, ó lẹ́mìí iṣẹ́. Ó máa dùn wá nínú lórúkọ Jésù. Ó máa dùn wá nínú. Ó máa dùn wá nínú. Yáyí, ó máa dùn wá nínú. Ẹ fọkàn balẹ̀. Yáyí, ó máa dùn wá nínú. Ó máa dùn wá nínú. Yáyí, yóò sáyà. Yóò sáyà fún wa. Yáyí, yóò sáyà fún wa. Yóò sáyà fún wa. Yáyí, yóò sáyà fún wa. Yóò sáyà fún wa. Yáyí, yóò sáyà fún wa. Yóò sáyà fún wa. Ogun State yóò dayọ̀. Yóò dayọ̀. Yóò dọjà. Yóò sì dòwó. Yóò dayọ̀. Ogun State yóò dológo. Yóò dológo. Ogun State yóò dógo. Àsìkò yẹ gbogbo wa a máa yọ̀ ní. Àsìkò yẹ gbogbo wa yóò dára fún wa. Ẹni tó lánàá, ẹni tó làwọ̀. Ẹni tó lánàá, ṣé ẹ mọ̀, òun ló lè ṣèjọba. Ẹni tó lánàá, òun ló lè ṣèjọba. Ẹni tó lánàá, òun ló lè ṣèjọba. Ẹni tó lánàá, òun ló lè ṣèjọba.
Ẹni tó lànà. Òun ló lè ṣe yẹ. Thank you, Jesus. Amen.
Thank you, Jesus. Amen.